Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kíní kan bọ̀ tó bá ti dé school, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe. Bóyá bàbá Mohbad ò mọ nǹkan míì tọmọ yẹn ń ṣe, bóyá wọ́n kàn fojú pé ẹ ọmọ pásítọ̀ ni wọ́n fi wò, because according to that 3 seconds video tó
Mohbad náà kì í ṣọmọ pásítọ̀ ni Mohbad náà ni tó fi yàyà kúyà bẹ́ẹ̀.
Yes, so bàbá Mohbad ò kọ́ ọmọ nǹkan tó ń ṣe ń gbòòrò, tó ń sọ pé bóyá ọmọ pásítọ̀ ni, ọmọ pásítọ̀.
Mohbad gan, Mohbad gan, ṣó lè mú gbó níwájú bàbá ẹ̀ tó fi kú?
Yes, so ọ̀rọ̀ 3 second video yẹn o, àwọn òrùlé out o, bọ̀bọ̀ yẹn ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa ó mọ̀ ń pa nǹkan tó ṣe Mohbad.
Ọ̀rọ̀ tó sọ yé mi. Ọ̀rọ̀ tó sọ yé mi, mo understand, mo yàn understand, because kọ́ máa owó ọ̀fẹ́ kán dà pé kọ́ máa cover ẹ̀ because wọn
Kọ́ má cover ẹ̀, exactly, kọ́ má cover ẹ̀.
Because case yìí
Ṣebí ó ti sọ fún wa pé òun ní fídíò, òun ní fídíò yẹn, òun ò ní iPhone, òun ò ní iPhone láti over 3 weeks tó ti jáde. Ẹ òun ò ní iPhone. Ṣé iPhone nìkan ni èèyàn fi ń wo fídíò ní? Ẹni tó ní Android gan, tó ní kínní lórí Android gan, wọ́n máa gbé fídíò jáde. Ṣé dandan kó ní iPhone ni?
Wàhálà.
Kí ló dé tí kò ṣe ti jáde láti gbà yẹn?
Ilé ayé ìtẹ̀ ti jìn gan. Nǹkan táwọn ọmọ yẹn ń dánwò ń gbà mí, téèyàn bá débẹ̀, ẹ̀yin gan á wò pé, à ṣọmọ pásítọ̀ kọ́ leléyìí ni àbí pásítọ̀ dẹni bàbá ọmọ yìí o? Tẹ bá rí nǹkan táwọn ọmọ yẹn máa ń dánwò, àwọn new generation yẹn, wọ́n ń dán nǹkan wò, wọ́n ń dán mẹ́wàá, wọ́n ń dán wò. Ó yé mi ná. Thank you for that.
So ẹ jẹ́ kí àwọn legal team kọ́ fight ń pa statement tí àwọn hospital yẹn tó ń gbé jáde pẹ̀lú nǹkan tí nọ́ọ̀sì wa sọ lánàá, so káwo síra wọn, tó bá jọra wọn.
All right. Kẹ́mi.
Èmi gan máa ń wo mirror máa ń kí mo look young. Tó bá béèrè age mi, mo kàn máa ń sọ fún wọn 28.
Ayọ̀.
Hello.
Hello, Kẹ́mi.
Ẹ káàsán, ẹ kú ọ̀rọ̀. Nǹkan tèmi kàn fẹ́ dá sí ni pé Wùmí kò fẹ́ bọ́ta kó sọ̀rọ̀ nǹkan tó ó mọ̀, nǹkan tó pọ̀ ọkọ ẹ̀, kò fẹ́ bọ́ta kó wá sọ̀rọ̀. Kò dẹ̀ mọ̀ pé ó fi ó rò pé bóyá tí àwọn tó wà lẹ́yìn òun tó ń guide òun, but kò mọ̀ pé èyí tó jà jùlọ tọ́lọ́run ni. Nǹkan tó yẹ kó rò nìyẹn, pé tóun ò bá sọ̀rọ̀, tó dẹ̀ mọ nǹkan tó pa ọkọ ẹ̀, because mo believe pé ó mọ nǹkan tó pa bọ̀bọ̀ yẹn. Kò lè sọ pé òun ò mọ̀ 100%. Ó mọ nǹkan tó pa, but àti wá sọ̀rọ̀ báyìí sí, ó wá jẹ́ ìṣòro fún ẹ. Ṣùgbọ́n wọn náà ní nísìnyí kọ́ máa guide ẹ ju bẹ́ẹ̀ lọ. O ò lè lọ anywhere, o ò lè kó nu Nàìjíríà yẹn, o ò lè nísìnyí kọ́ ẹ máa parọ́ ju bẹ́ẹ̀ lọ. Kò sí ìsinmi fún ẹ. Èyí tó yẹ kí ìsinmi fi wà fún ẹ, ó máa Mohbad máa fìtínà ayé ẹ látàárọ̀, lálẹ́, lọ́sàn-án, lóru. O ò ní sùn gbádùn, torí mo mọ̀ pé wọ́n gangan fúnra rẹ̀ gan, o ò sùn gbádùn. O kàn ń fi gbogbo nǹkan tó ń ṣe kọ́ ṣáà ń push ẹ̀ torí pé àwọn èèyàn tó wà lẹ́yìn ẹ̀ bọ̀ mọ́ yí pé o ò níbi tó ń lọ. Wàláì tàláì, kò síbi tó ń lọ. O ò lè rẹ́ anywhere lọ. Bí tó máa wà yẹn tí ìsinmi òfin ní báyìí, bó ṣe máa sá káàkiri náà nìyẹn. O ò lè rí ibi kankan lọ nínú Nàìjíríà. Nàìjíríà yẹn náà ló máa wà tọ́nà máa fi mú ẹ, torí àṣírí ẹ̀ ò bò mọ́ báyìí. Àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ò bò mọ́ lẹ́ni ìwé, ó ti tú. Kó ya máa mọ nǹkan tó ń ṣe. Tó bá wù ẹ́ kó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ọlọ́run ò ní, Ọlọ́run máa tú ẹ láṣìírí láìpẹ́ láì jìnnà. Àṣírí ẹ̀ máa tú, ó dẹ̀ ti tú náà already. Ó tún máa túbọ̀, á tún túbọ̀, á tún túbọ̀ tó again. Ọlọ́run ò ní fi ẹ́ lọ́kàn balẹ̀ àfìgbà tó bá sọ̀rọ̀ síta, tó bá bọ́ta síta, tó sọ nǹkan tó pa ọkọ ẹ̀, tó lóun mọ nǹkan tó pa. Àfìgbà tó bá ti bọ́ta sọ̀rọ̀, tó ti ronú pìwàdà, tó ti bọ́ta sọ̀rọ̀, ló máa tó ní ìsinmi. Bí dáàtì yẹn kò sí ìsinmi fún ẹ tó títí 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 tó máa fi kú nu Nàìjíríà, torí Nàìjíríà yẹn nìkan náà máa kó sí. O ò ní ní ìsinmi láyé ẹ̀. Ìsinmi ò sínú ayé ẹ̀ mọ́ bó ṣe wà yẹn. Ó máa sá káàkiri ni, ó máa náwó kan síbi kan fún kan ni. O ò ní ní ìsinmi mọ́ láyé ẹ̀. Ó máa fò kiri bí ẹyẹ ni. O ò ní ní ìsinmi. Ìsinmi ò sínú ọ̀rọ̀ ayé ẹ̀ mọ́. Ìsinmi ò débẹ̀ mọ́ àfìgbà tó bá bọ́ta, tó bá sọ̀kọ̀ tó ṣẹlẹ̀, tó pa bọ̀bọ̀ yẹn. Tó bá sọ̀rọ̀ tó pa nǹkan tó pa, ìwọ gan ọmọ máa gbé ẹ from one place to one place ni. Ọlá inú àwẹ̀ Ramadan ta wà, ọlá ibi tó ti ń gbàwẹ̀ ní wákàtí ọ̀wọ̀, ọlá àwọn tó lọ sínú inú tó lọ sí Mẹ́kà ní wákàtí, ọlá àwọn tó lọ sínú Arami tí wọ́n wà ní Mẹ́kà tó ń gbàdúrà sọlọ́run pé kọ́lọ́run fún àwọn lẹ́mìí gígùn àtàlàáfíà. Ìwọ ò ní lẹ́mìí gígùn àtàlàáfíà nínú àwẹ̀ Ramadan.
Ó máa débẹ̀ ní ìbànújẹ́ àjápọ̀ á máa débẹ̀ nínú àwọn Ramadan. Kò sí nǹkan tó yẹn sọ fún Ọlọ́run tí ò kí ń gbà. Tó bá ṣàdúrà, àdúrà ẹ̀ máa gbà. Tó bá dẹ̀ tún ṣépè náà máa gbà. Èpè máa tẹ̀lé ẹ káàkiri ni. Ó tún ní ìsinmi mọ́ láyé ẹ̀. Ó máa bọ́ síbi kan, from one place to one place ni. Àfìgbà tó bá sọ̀rọ̀ síta ló tó máa nísinmi. Tó bá ti sọ̀rọ̀ síta, kò sí ìsinmi mọ́ nínú wọn yín. Ẹ máa bá yílà yín lọ káàkiri ni. Lágbára ọlá àwẹ̀ Ramadan àtàwà, ọlá ibi tó ti ń gbà, lọ́lá gbogbo àwọn tó ń gbà káríkárí, gbogbo àgbáláyé tó ń ṣàdúrà fọlọ́run, tó dẹ̀ ń gbàdúrà wọn, ìwọ àdúrà ò ní gbà wò. Ó máa bọ́ síbì kan fún síbì kan ni. Ó tún ní ìsinmi láyé ẹ̀, sinmi ò sínú ayé ẹ̀ mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ sinmi mọ́ nínú ayé ẹ̀, àfi tó bá bọ́ta, tó bá sọ̀rọ̀ ló yá kù. Ṣùgbọ́n láì bọ́ta, láì sọ̀rọ̀, à ó lè ní ìsinmi mọ́. Ó lè ní ìsinmi títí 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 ráyéráyé. Ó máa bá bànújẹ́ káàkiri ni, torí ọmọ ọlọ́mọ ni wọ́n pa. Tó bá lè jẹ́ òun náà kọ́kọ́ ló pa, ìsinmi máa di ibẹ̀. Tó bá kó wọ́n ló pa, tó lọ́wọ́ nídìí ọmọ yẹn, ò ní ní ìsinmi mọ́ títí ráyéráyé. Ó dẹ̀ mọ̀ nǹkan tó ṣe ọmọ yẹn, nǹkan tó ṣe gangan la fẹ́ mọ̀. Gbogbo irọ́ tẹ̀ múlẹ̀ yẹn, irọ́ lẹ̀ múlẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, irọ́ ni. Kò kí ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ lẹ́sọ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan gangan, ó yí ẹ, ó dẹ̀ yí Ọlọ́run, ó dẹ̀ mọ̀ 100%, ó dẹ̀ wà nínú máìdì, ó dẹ̀ mọ̀. Kò ṣe pé bóyá ó mọ̀, ó mọ̀ ọkọ ẹni, ó mọ̀ nǹkan tó ṣe. Bọ́tà kó wá sọ̀rọ̀. Tó bá ti bọ́tà kó sọ̀rọ̀, kó máa kó àwọn èèyàn jọ. Ṣọ́rọ̀ àwọn èèyàn tó ń kójọ tó wá ń bẹ̀ sọ̀rọ̀ yẹn, àwọn ló máa ṣekú pa ẹ́, torí kú ti tiwọ́ gan kò ní pẹ́ mọ́ láìpẹ́ láì jìnnà. Ò ní nísìmí mọ́, kò sí ìsinmi fún ẹ. Ó máa bá gàdàgàdà káàkiri ni, àfi tó bá sọ̀rọ̀ síta. Gbogbo ọ̀rọ̀ tó ń pa yẹn kò jẹ́ anybody mọ́. Everybody ti mọ̀ pé wọ́n ló ń pa. Gbogbo èèyàn lọ́mọ, àwọn tó ń support ẹ̀yẹ̀ gan, wọ́n mọ̀ pé wọ́n ló ń pa. Wọn kò ní sọ síta nítorí owó táwọn ń gbà, tẹnujẹ táwọn ń gbà, wọn ò jẹ́ káwọn yẹn sọ̀rọ̀ síta. Wọ́n mọ̀ 100%, but torí pé nǹkan tó ń wọnú àpò tàwọn àti ìyá àti mu táwọn ń bá káàkiri, òun ò jẹ́ káwọn sọ òtítọ́ ọ̀rọ̀. But wọ́n mọ̀. But táwọn náà bá wá gbàdúrà ẹ̀ fún, táwọn náà bá wá gbàdúrà ẹ̀ fúnra wọn pé kí nǹkan yẹn dé bá wọn, lágbára Ọlọ́run máa dé bá wọn. Ó máa dé bá wọn, àfi tí wọn bá gbàdúrà fúnra ara wọn nìkan. Táwọn bá gbàdúrà káwọn ọmọ táwọn bí tó ti dàgbà tó bẹ̀ yẹn kó dẹ̀ ṣankú, táwọn bá gbàdúrà ẹ̀ nìkan lókun. Ṣùgbọ́n tí wọn bá ti gbàdúrà ẹ̀, àwọn náà ní nísìnyí mọ́. Ìwọ dẹ̀ ní òní nísìnyí. Irọ́ ló máa pa from one place to one place ni. Wọ́n máa parọ́ káàkiri ni. Bọ́n ṣe máa tó fi máa pa ẹ́, tó fi máa gbé lọ sí gbọ́dọ̀ jẹ́ pé máa gbàgbé ẹ̀ sínú ẹ̀wọ̀n ni. Bó ṣe máa bá rárá káàkiri ni. Better kó wá sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ti sọ̀rọ̀, o ò ní nísìnyí mọ́ láyé ẹ̀. Ìwọ ọmọ rádaràda, ìwọ ọmọ tó bẹ̀rù Ọlọ́run, tó tiẹ̀ rò péjọ kan ìwọ gan máa fòṣán lẹ́kù, o ò tiẹ̀ ronú kankan. Àtàwọn tó ń gbèjẹ́ wọn ò ronú péjọ kan jọ kan gbogbo wa la máa fòṣán lẹ́kù, kò sẹ́ni tí ò ní kú láyé. Ó dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run kó tó ṣe nǹkan tó ṣe, ò ní bẹ̀rù Ọlọ́run. Ó wá ń parọ́, oní òun gbé nọ́ọ̀sì wá, kí nọ́ọ̀sì tó ń bọ́ lọ́jọ́ yẹn pé òun rí tó ń make up káàkiri, tó ń ṣe gbá, tó ń ṣàwò. Ó ṣe wá rí pé wọ́n ń defend ẹ̀ ń sìn ẹ́. Ìwọ ọmọ tó ní bẹ̀rù Ọlọ́run kankan lọ́kàn yìí, tó yẹ pé gbogbo ìwà rádaràda ló kún gbogbo family yín. Ẹ̀yẹ́ mo tó yẹ pé àpá burúkú ti wà ní gbogbo ìdílé yín tí ẹ̀ lè rọ́kọ mọ́. Ọmọ máa náà rí iṣẹ́ rí ẹ̀ mọ́ family wọn, family apààyàn ni. Àpá burúkú ló fi sí ẹ lára tó bá ti mọ̀. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ síta, bó ṣe wà yẹn, bó ṣe máa bá rádaràda káàkiri ni. Tó bá lọ sí kóòtù, òní nísìnyí. Tó bá sùn gan, òní nísìnyí. Àfi tó bá bọ́ta síta, tó bá sọ̀rọ̀ wò, ó máa lé sí lára ẹ̀ ni. Wàhálà máa dé bẹ́ẹ̀ níbikíbi tó bá ti wà ní. Ò ní sùn láyọ̀ àtàlàfíà. Wo wàá máa sunkún káàkiri. Àfi tó bá bọ́ta, tó bá sunkún débi, tó bá sunkún tó yẹ pé wàá jábọ́, tó dẹ̀ ní mọ̀ nǹkan sí ló máa tó nísìnyí. If not yẹn, wàhálà máa débẹ̀ lọ́sàn-án, máa débẹ̀ lálẹ́, á máa débẹ̀ lóru ni, á máa débẹ̀ nígbà gbogbo ni. Ọlọ́run máa banú ẹ̀jẹ̀ ni. Ọlọ́run ní dùn ẹ̀ nínú mọ́ ráyé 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 ráyé. Ìlú ìbànújẹ́ ló máa gbé káàkiri títí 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 ráyé ráyé. Àfìgbà tó bá bọ́ta, tó bá ti sọ̀kọ́ tó ṣe, tó bá ti nǹkan tó ṣe, kó tọrọ ṣàgàfẹ́ lọ́nà máa darí ẹ̀ṣẹ̀ jẹ́ wọ́n. Without yẹn, o lè rí ìdálẹ́ṣẹ̀, o lè rí ìyọ́nú Ọlọ́run mọ́ táyé máa fi parẹ́. Ìbànújẹ́ Ọlọ́run máa rí. Ìyọ́nú Ọlọ́run lèmi tọrọ fún lọ́lọ́ tèmi ò bọ́ ti wọ́ wa máa rí ìbànújẹ́ Ọlọ́run. O ní rí ìyọ́nú Ọlọ́run mọ́. Ìyọ́nú Ọlọ́run sínú ayé ẹ̀ mọ́, kò sínú ìròyìn mọ́. Ìbànújẹ́ ló wà nínú ayé yín. Àwọn tó ń support ẹ̀ náà, wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, but wọ́n ń gbà nǹkan tó ń support ẹ̀ fún yẹn, irú ẹ̀ náà máa ṣàwọn náà. Ẹ̀ ó máa ṣàwọn náà, because nǹkan tó ń tọrọ fún òun làwọn náà ń support yẹn. Ẹ̀hẹ́n, tó lè ń support sí nǹkan tí ò da, tó bá rí tòótọ́ lọ́rọ̀ rẹ̀ tí ò ní sọ, ojú òdùn àwọn èèyàn wọ́n ìtàwọn èèyàn ṣe ń support ẹ̀ ní Mohbad. Nǹkan tó ṣẹlẹ̀ yìí simple, ojú òdùn wọn. Ẹ wá ń múrò àtàmọ́mọ́tà, ẹ wá ń parọ́, ẹ ń parọ́ káàkiri. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọba tó dá ẹ sí láyé pé jọkọjọkọ wọ́n gan ọsẹ fún wọn máa fọ̀ṣán lè máa kú. Ò ní rí ìyá ẹ mọ́, ò ní rí bàbá ẹ mọ́, ò ní rí ọmọ ẹ mọ́. Ò ronú jọ yẹn. Ò lè pẹ́ tó máa fi kú ní ayé. Àsìkò ẹ ti ń súnmọ́, because ìwọ náà ti pààyàn, so àsìkò orú yín bẹ́ẹ̀ yẹn kò ní pẹ́ mọ́. Ìwọ náà mọ̀ bó ṣe wà ní ò balance mọ́, ò jẹ́yàn mọ́ láyé ẹ̀. Ó kàn ṣáà ń fi irun, ó kàn ṣáà ń ta òun náà ni. Ibi di irun tó ń ta yẹn náà, ìwọ náà rí pé ò jẹ́yàn mọ́ láyé ẹ̀. Ò lè ní jẹ́yàn mọ́ títí ráyé ráyé, àfìgbà tó bá ti bọ́ta, tó bá ti ní nǹkan tó ṣẹlẹ̀ ní tó pa lélẹ́yìí o, èmi ni mo pa o. Tó bá ti wá sọ bẹ́ẹ̀ yẹn, Máa bá gàdàgàdà káàkiri pẹ̀lú ògo Ọlọ́run. Mo bẹ fami sí kó rí bẹ́ẹ̀ fún ẹ. Mo bẹ fàtẹ́wọ́ náà sí kọ́lọ̀ gbà bẹ́ẹ̀ fún ẹ, kó rí bẹ́ẹ̀ fún ẹ. Ó dà, ó dàbọ̀ fún ẹ.
Baby, baby, ó dẹ̀ jọ, ta ni bàbá baby náà? Kí ló pa Mohbad, baby? Ẹ bá mi béèrè lọ́wọ́ baby, kí ló pa Mohbad? Ẹ Mr. Lọ́ba ò béèrè too much now. Kí ló pa mí lọ́mọ lọ́ béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ní kó fò kọ́ nìṣó. Baby. Ewé ojú omi ò nísìnyí o, baby.
Bàálà tí o bàálà tí mo rí pé a sọ̀rọ̀ nípa kíni reason tí ṣé DPO tán ló fi tẹ̀lé nọ́ọ̀sì wá sí coroner inquest lánàá, táwọn ọlọ́pàá fi tẹ̀lé wa, tán fi escort ẹ̀ wá?
Wọ́n ní ó sọ pé òun ní ìdí security. Nǹkan tí ò ṣe wá ní alákọ̀ọ́kọ́ ni ẹ pé wọ́n ló sọ pé òun ní ìdí security.
Ẹ̀ security, ṣé DPO ló wáyé kó tẹ̀lé wa ni? DPO ṣó lẹ́sẹ̀ tó yẹn ni?
Ìyẹn mo fi sọ fún yín pé àwọn ọlọ́pàá mọ̀ ń pa case yìí because Ọlọ́pàá ń escort Wùnmí, ọlọ́pàá ń escort criminal kiri.
That is it.
Àwọn ọlọ́pàá mọ̀ ń pa case, wọ́n mọ̀ọ́mọ̀ má dá sí case. Mi ò dẹ̀ rò pọ́n lè dá sí i because nǹkan tó tún fi mú Yọ̀mí tó gbé ìgbésẹ̀ tó lọ bá CP ṣe meeting, tó yẹ pé lẹ́yìn meeting yẹn káàrí nǹkan kan àtúngbọ̀n nǹkan kan náà, the same thing náà sì ni nǹkan kan ń go on, nǹkan kan ń go on.
Mr. Lati, good afternoon. Good afternoon.
Good afternoon.
Do you know, good afternoon? Yeah. I just want to pick out some things. One, we all knew from the onset that Nigerian police have been compromised. At first, when Mr. Yomi wanted to do the is it protest, and they said no, Kiniko, I knew all those things were their plan. They didn't want him to come out because they knew that if Mr. Yomi come out, it was going to be another EndSARS too. That is why they came and said that he's new in the office, so Pepe Shio, they should not do it to Kiniko. I knew all those things na Sakama and J. That is it. That is the way Nigeria rolls. And secondly, I think by now, Baba Lopa should be going to whoever is going to meet. DJ Bami needs to be picked up. So are you telling me now that DJ Bami was with the death certificate and Baba was roaming around looking for a doctor's report to deposit that boy's body in the morgue? And do you know that they almost lynched Baba Mohbad because he buried that boy hurriedly? And Wunmi knew that DJ Bami was with her. She went on national TV to say that it was Baba that went to bury him early. And you knew that DJ Bami collected it. DJ Bami is a hardened murderer, he's a killer. I am going to be shifting this blame from Wunmi to DJ Bami because DJ Bami also played a good role in this thing, because from all the things I heard about the testimony of the nurse, all of them was DJ Bami, DJ Bami, DJ Bami, DJ Bami. Even Adura was not even included. It was just DJ Bami, DJ Bami, DJ Bami. So I think they should pick DJ Bami needs to be picked up. Why did they give him doctor's report and he held it? Why were they keeping that doctor? Even the nurse too. See you see prison because you are lying. If the hospital could tell us that Mohbad's body looks like a corpse that has died like 24 hours ago, and you're coming to tell us that it was when they took him and they said they pronounced him dead. Are you telling me that you did not know who and who you came to treat in the house? Even in the court, they made mistake. They are supposed to ask her, who did you call? Is he a light or a dark skinned person you came to? Because to me, from what this lady is saying, I'm not sure it was Mohbad that lady came to treat. Because if the hospital could tell them they should start taking that body to the morgue, and Darosha said in his own in court that the body was already smelling. Are you telling me that a corpse that died, and let's say, according to our own prescription, let's say around 3 4 4, is already smelling? Something is fishy. There's something going on. These devilish young children, small, small children, they are not between the age of 21, 22, are playing on intelligent people. I don't know if they think we are stupid or something. The nurse is coming to tell us that they took him, he vomited the kiniko. You think you are helping yourself. Look at you, see prison. You are going to prison. You're not going this one. You're not coming out if you are going in it. You think if they say 3 years, they will not keep you people there. Will not be happen like Bobrisky that people will not stay there. You people lie. We will be going and be checking you people. Since you people think you have sense, we tell you people we have sense more than you people. What kind of nonsense is this?
The nurse want to tell me that you went to treat somebody, you did not check the person, you did not examine the person's body. As a nurse, you claim that you are. If not, you are not a tailored nurse. You did not check the person, you did not do anything on that body, you did not check this person and say, what is it? Because are you telling me that that injury that you claim that it was small will make somebody to be as weak as that? You did not ask them, why is this person weak? Are you telling me this injury that made this person weak? And you say you are a nurse. You did not ask. These are the vital questions you're supposed to ask them. Why you people, okay, why was there water here? What happened? Did he faint? You did not ask the question. You just started treating, giving him injection. Ah, man, these young, young children, they're not supposed to be within the vicinity of good children at all. They are bad eggs in the society. If these young, young children can be telling this kind of lies. Adura claimed he was cooking Indomie. The nurse now said she didn't even see Adura. Wunmi claimed that she was not there. My baby was doing 6 months. I was preparing. Now the nurse is saying Wunmi was present in everything. It's my father-in-law. It's my father-in-law. It's my father-in-law. They answered this one, father-in-law. Okay, now the nurse have got to say she did not know who Mr. Loba is. The same way Karimo lied that first time that it was his father-in-law too that said they should bury him. Now she came out and said she does not know Baba Mohbad. This thing is becoming to annoy somebody. I think the best thing is for us to hit the street and make the police know that it's our right to come out and protest when things are going wrong. It is our right to come out and protest. They shouldn't tell us who came into the office or who did not come. Because if you look at this case, the way it's going, it is being compromised. How can you tell me that somebody said a 3 seconds video of how the brother died, and up till now, the video is not yet out? The video is not yet out, and Wunmi told us it's just a video where, what is it called, Zumo, abi whatever was. Okay, show us the video where Zumo, let us see now. Up to this moment hasn't been showed. And Wunmi is granting interviews, and all those foolish interview people that interview Wunmi, none of them could even ask her, can we even see the clip of that video? If the video was a mere fight between you, why can't you people show the video out? Nobody is asking that question. In fact, may Nigeria never happen to us. May Nigeria never happen to any of us. Look at the one they said that Sele man did now. And they've gone to exhume the body. The next thing, by the time they give them money, it's another story that you hear. You hear now the Sele man is not guilty. That is the next thing you will hear, because Nigeria is no longer safe. That is where people, we living in Nigeria, we need to be careful. Watch where we go to now, because if it happens to anybody, it's a sorry, oh, it's a sorry for that person. Look at the way they're just toying with Mohbad's dead. This one said they pour water. That one said it was DJ. So DJ Bami was in all this thing, all this while. Let them, we need to even read DJ Bami CTC, because I learned that in the CTC said the way has gone home. So let us go and read these boys. You know these people are lying. We need to read DJ Bami CTC. These boys are lying. These boys, they're not supposed to be in an environment with good children at all. They're supposed to take them away instantly. They are not children to be around good children.
They are dangerous to
At 24, 23. Dangerous to community society. Very dangerous to the society. Can you imagine the nonsense lie they are saying? DJ Bami, this one say, I went to cook rice, so I went to cook this one, no, I was not there. And the nurse is claiming that all of you, four of you, where are the remaining people in the house? Where are the remaining people in that house? Ah, in fact, this Mohbad case, man, ah, it's going to be a long thing, like seriously. It's going to be a long thing. I drop my mic here. Thank you.
Ẹ kúndà má gbára lé wọn. Àwọn èèyàn wà nísàlẹ̀ tó fẹ́ wọlé, ẹ jẹ́ n sáré lórí. Ẹkúndayọ̀.
Hello.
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 Ẹ káàsán gbogbo ilé o. Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn èèyàn ń sọ pé bóyá Wùnmí ò mọ ikú tó pa ọkọ ẹ̀. Kí Wùnmí sọ fún wa wo gbogbo ìgbà tó ní kí ló tẹ̀lé ọkọ ló pa náà o.
Ó ló ní Infection.
Infection. Ìgbà tó tún yá, ó tún ní ká máa gbọ́ o, they've killed the come and trophy.
They are taking away from me.
Trophy. Àwọn òwò wá ní wọ́n ń bọ̀ wá gbé trophy yẹn. Tóun bá mọ̀, àwọn ò mọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Láti sinẹ́ kó sọ fún wa, because àwọn ò mọ àwọn tó ń bọ̀ wá gba trophy. Ìgbà tó tún yọ ní kọ́ bá wọn wá Sam Larry o, ìyẹn bọ́sẹ̀. Sam Larry dẹ̀ ti wá dé báyìí yẹ, ó lóun ò mọ̀kú tó pa. Sam Larry náà bí ìpẹ́sọ̀ lọ́wọ́. Gbà tó yá, Wùnmí tún sọ, ó lóun mọ̀kú tó pa bẹ́ẹ̀ tó wọ́n lè sọ, I can't say it. Àbí gbogbo ẹ̀yà ayé, ṣé mo sọ rẹ̀ àbí ń sọ rẹ̀?
Abẹ́ ẹ̀rọ tìgbà tó sọ pé, "Ah, I know àìkà mi ò lè sọ ọ́."
You are right.
Tí ò bá lè sọ, jẹ́ kó lè sọ fún lọ́ọ̀yà àbí kó máa bọ̀ ń court kó wá bá wa sọ. Ṣé gbogbo game tó ń play yìí ẹ̀ tí yóò bá ṣe ọ̀dà kíyàn hands down pé, "Ah, èmi mọ̀ pé mo ti ṣe o, ẹ jọ̀ọ́, ẹ bá mi gé kúrú o, ẹ jọ̀ọ́, ẹ ní patient o, ẹ pé mo ná ọmọ lọ́wọ́ o." Nípa ti DNA náà, ó ní kò sí bàbá ńlá bàbá ńlá anybody tó lè wá béèrè DNA lọ́wọ́ ẹ̀ nísìnyí. Ó ní o ti ready. Ṣé confidence tó ń fún tó sọ pé her husband body had decompose.
Ẹ lọ́ mà, sorry to interject you ma, ẹ má bínú. Ó tún sọ̀rọ̀ kan, ẹ háàdì yẹn mọ́. Ó ní wípé ikú tó yẹ kó lè máa mú òun ni Mohbad
Nílẹ̀ mo ti ń bọ̀ ń bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà mo rántí èmi follow à a ní ikú tó pọmọ yìí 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 yìí, mi ò mọ bọ̀bọ̀ yìí rí o, bẹ́ẹ̀ bọ̀bọ̀ yìí hàn tèmi fún ara mi láì ṣe pé mi mo pa. Ó dé stage kan, mo máa ń sunkún lóru ni mi ì dẹ̀ kúkú sí Nàìjíríà. Mo wá béèrè lọ́wọ́ Mohbad, mo ní, "Mohbad rán, ṣé mo mọ̀ ẹ́? Ṣé mi mo pa ẹ́ ni?" Ah, ọmọ jẹ́ ń sun yàrá ẹ̀ ń brain náà, ṣé mi mo pa ẹ́ ni? Jẹ́ ń sun. Aníjọ́ kan, ọmọ mi bí lọ mi, "Is it part of our family?" Mo ní no, mo ní is not, mo ní is a great musician in Nigeria. Ó ní, "Oh, your country." Ọmọ mi láti mo wá gbé picture ẹ̀ fún, mo ní kó dúró, ọmọ mi dẹ̀ dúró ẹ̀, mo lè yá sí láti sinẹ́. Mo wò ó títí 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 títí, mo ní kó tó pa ọmọ yìí tí wọ́n bọ̀bọ̀ yìí bèbí inú ò mọ̀ pé ò lè sọ, ikú yẹn dẹ̀ máa pa ìwọ náà very soon ní agbára Ọlọ́run, because kíní yìí ń dún àwọn èèyàn gan. Then the way tó fi ń treat bàbá, bàbá mọ̀ pa ẹ̀, bàbá wọṣọ ẹ̀, bàbá is not fair, is not fair. In fact gan, èmi àtọmọ mi wọ size kankan náà, ọwọ́ mi náà ń fi ra bàtà fún n má sì rí i pé, ah, òtútù mú mi ń ṣe àkóbọ̀ trainers ẹ̀sẹ̀sẹ̀ ń fi jáde lọ, à ń pín bàtà wò ń gọ́wọ́ bàtà tèmi náà. So kí ló wà ń bẹ̀ pé Nàìjíríà dẹ̀ tough pé ọmọ fún bàbá láṣọ èdè tó fi ń bu. Ṣé gbogbo àwọn òdàkejì tí àwọn ìdàkejì tí mi fẹ́ sọ̀rọ̀ wọn yìí, ṣé bọ́ ṣe ń bú bàbá yìí, ṣé àwọn náà lọ́nà ọkọ tiẹ̀ náà wà lórí wheelchair? Ṣé ó rò ń pa ọ̀la wọ́n sọ bí ẹ̀ẹ́dẹ̀ tó bàbá yìí ní èjì? Èmi àti bàbá yìí gan la jọ wà lẹ́gbẹ́ yẹ. Bàbá yìí kò sí mistake tó lè ṣe wọn. Àwọn èèyàn tí wọ́n ti da bàbá yẹn láàmú, àwọn tó súnmọ́ gan tí wọ́n sòótọ́ pẹ̀lú ẹ̀. Ṣé you understand? Ah, hold on. Hello Rob, can I call you back in 2-3 minutes, please? I'm on the call. Yeah. Okay, bye. So on a good day, yeah. Oh my God. Hello, okay. Let me call you back 2 minutes. I'm on the call, please. Yeah. So every call ní láàárọ̀ yìí. So on a good day, yeah. Tí Wùnmí ò bá lè sọ kú tó pa bọ̀bọ̀ yìí. Àdúrà dẹ̀rẹ̀ ẹgbẹ́ ayára wa ń brain, Yorùbá lèmi náà, ẹgbẹ́ ayára wa ń brain. Wọ́n ti múlẹ̀. Ìmúlẹ̀ wà ń di ẹ̀. Bí àdúrà ṣe ń ṣe yẹn, àdúrà ò fẹ́ sọ̀rọ̀. Ìyá Mohbad, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Wùnmí ò ní fún ẹ lówó tó bá dé stage kó máa sá mọ́ ẹ lọ́wọ́ ni. Ìyá àdúrà ó ní mi ò dá ẹ o, mi ò dá ẹ o, ṣé kókó dà kó má dá gbogbo ọmọ Nàìjíríà wà wá báyìí. Mo lọ́pa tí ṣe ni màmá rojọ́ Mohbad fáwọn tó mọ̀. Àwọn yẹn ní, "Ah, ibo ló wà?" Mo ní Nàìjà ló wà. Ah, àwọn dè pa bọ̀bọ̀ yẹn. Ókè, ìyá bàbá lòun rí ẹ̀jẹ̀, àbúrò ìyá Mohbad lòun rí ẹ̀jẹ̀. Jésù gbà mí o, Jésù gbà mí. Hold on, ẹjọ́ Wálé, let me call you back. Yeah, I'll call you back. Let me call you back. So on a good day, yeah, ìyá Mohbad lòun rẹ́jẹ̀, aya ẹ sorry, àbúrò ìyá Mohbad lòun rẹ́jẹ̀, ó ní ẹ̀gbọ́n wa náà òun torí ẹ̀. Ìwọ náà ní òun bàbá náà lòun rí ẹ̀jẹ̀. Wùmí ní it's just a pin, just a small wound, just like a pin, like a pin, like a pin. Bẹ́ẹ̀ tí wọ́n sọ pé ìgbà tí kinní bá jà.
But ṣe rántí pé àwọn ọlọ́pàá ní ó ń bleed previously.
Ó ń bleed previously yẹ. Òun gangan ni àwọn ṣé wọ́n ní ọlọ́pàá yẹn ń sìn wọ́n ní bóyá sack àbókú àbí èwo ni a máa múnu méjèèjì.
Wọ́n revoke ẹ̀, wọ́n suspend ẹ̀.
Wọ́n suspend ẹ̀, wọ́n suspend ẹ̀ because èló ló fẹ́ gbà tó wá ba ara ẹ̀ jẹ́ báyìí? Ah, ah, bí yàn bá tiẹ̀ ṣodù tó bá mú ẹ, wàá dẹ̀ káwọ́ sẹ́yìn pé, "Ah, òótọ́ mo jẹ̀bi o, ẹ jẹ́ kí ni." Ah, nísìnyí ó yẹ kó gbọ́n wá padà wá kó wá sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Dẹ́mọ̀dẹ̀ like Spendi o, bó ṣe ń bounce lánàá yẹn, Spendi wàá ṣoríire o. Bó ṣe ń bounce lánàá yẹn, ó ní mínì gan o. Mo rí through the line pé tó bá já ẹ sínú kóòtù àbí sínú kinní báyìí, witness box, wàá jábọ́ gidi gan ni. Spendi ready fún wọn lánàá. You will see the way the guy was walking about in the court, tó rẹ́rìn pàápàá, kò ká mọ́, kò dẹ̀ wọ wúdì lánàá yẹn. Yẹ Spendi, bàbá gan wà ń bẹ̀ lánàá bẹ́ẹ̀ kọ́ tó ń ṣe fún bàbá yẹn. Wúnmi ó dẹ̀ gbọ́mọ dání láwọn kò sí adákẹ́ ọ̀sán kankan, adakọ̀ sọ̀rọ̀, kò dẹ̀ bọ́mọ ẹ̀ sọ̀rọ̀ pé kó bọ́ síta kó lọ ṣe needful.
Ẹ ṣé gan.
Okay, bye.
Thank you. Olú. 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 User.
Lára tí ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
Mariam ló ń sọ̀rọ̀.
Wọ́n ló tún gbé user wọlé.
Oge yìí àwọn lẹ́fọ̀ọ́ ní ti kò ní. Ah, ó lágbára o. Àfìgbà tí nọ́ọ̀sì yìí, àfìgbà tó wà compromise lóòótọ́, mo ní mo ti gba yín ta wípé kò lè wà compromise, ẹni ó máa wà compromise.
Àmọ́ Mo bí yẹn ló tẹ̀ sá lọ, ó jẹ mí lówó.
Ó dẹ̀ ṣe ẹ lóòótọ́. Ó fuck up gan. Ah, ẹ fi lẹ̀, ó sọ́jọ́ ìyá ẹ̀ síwájú ni. Ṣẹ́rí nọ́ọ̀sì yẹn, ó sọ àwọn nǹkan kan díẹ̀ tó jẹ́ pé at least ó fún wa ní point. Daniel, let me hear word o. At least ó fún wa ní point, ó fún wa ní in a nutshell, but ó tún mú àwọn kankan, ó tún bó like kò wá straight forward 100%, but at least ó sì fún wa ní point tó yẹ pé àrídìmú, because according to that wife, according to àwọn nǹkan tó ń sọ, ó wà compromise in some instance. Kò fẹ́ come out straight, kò fẹ́ come out straight, but at the end of the day, the best for her is to come out straight. Ṣebí ìyàwó yẹn ìbò sọ wípé bàbá yẹn ló ní kí nọ́ọ̀sì máa lọ. Nọ́ọ̀sì ní òun ò fọ, òun ò mẹ́ni tó ń jẹ́ bàbá yẹn pọ̀, online lòun ti rí. Ó ní kí bàbá yẹn, òun bàbá nọ́ọ̀sì sọ pé kí bàbá máa lọ. So that means pé ṣe ọmọ yẹn, ọmọ àṣànà yẹn, she's a big liar. She knows a lot about the death of her husband. Kò wá sọ. Ṣebí that thing is of two ways. It's either intentionally or non-intentionally.